Tẹ̀ ń gbọ́rọ̀ bí ẹ̀ ń gbàgbọ́ ọtí. Ṣé bẹ́ẹ̀ gbọ́ ti sọ fún yín láìpẹ́ yìí fẹ́ gbàlejò kan torúkọ rẹ̀ ń jápa.
Apá ògiri bárakú, ojú apá òjòjú ara mọ́ o. Ọ̀dà dáadáa kò ní mọ́ lóhun nìkan. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ kì í fi kọ́gi nígbó, ọrùn ẹnìkan ni yóò fi kọ́ ọ. Sinimá tó ń wí yẹn rèé, Apá lápọ́lé rẹ̀.
Apá Scar, ó báramúlẹ̀, ó dábùkù, kò ṣeé parẹ́, kò ṣeé faṣọ bò. Èso sẹ́kùn ẹni tí ó pẹkùn lè sùn ṣe. Ara bọ̀wọ́ ìjàlálà ọmọdé ò mẹ́wẹ́ mọ̀wé, wọ́n ní kó kárí gbó mọ̀wé mẹ́wẹ́. Ó dọ̀bàrà ọgbọ́n yàbí ọ̀nà. Sinimá jura wọn lọ. Sinimá titun Àpá, ó buragbada búyọ buragbada gbà. Ó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbọ́n. Títí lọ pé Àbẹ̀wò ló produce yẹ. Rasaq Ọláyíwọlá Òjò Pagogo ló direct yẹ. Starring Múyìwá Adémọ́lá Authentic, Títí lọ pé Àbẹ̀wò, Bọ́sì Akínọlá, Òjò Pagogo, Àfíìsì Ẹniọlá, Orúfọ Ọláyíwọlá Òjò Àjàmbàdàn, Tóyọ̀sí Adésànyà, Ọlálékan Àfíìsì, Túndé Ọlá Yusuf, Mojí Afọláyan Ọláyíwọlá, Fọ́kòkò tí òrùjú Mọ̀ndósì, Ọpẹ́yẹmí Rájí, Bukky Gold àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí, Àpá Scar, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan kásàgbà. Marketed and distributed by Small Watch Productions Nigeria Limited. EU 18 and 19, Movie City, Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 002 536 3601. Ó tún wà lọ́dọ̀ DDA Film Production. Ó fi mọ́ Unique Standard Pictures l'Arena Oṣòdì. Sinimá titun Àpá Scar. Ó gbóná rètírètí jù. Àwòtúwò ni, ẹ gbà bẹ́ẹ̀. Grab your copy now.